Tìlù tìfọn làwọn ọmọ olókùú fi lọ sí mọ́ṣúárì láti gbé ìyá wọn, lòkú bá dàwátì lákùrẹ́. Òkú obìnrin ẹni ọdún 63 kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ọlájùmọ̀kẹ́ Juliana Ogunṣuyi la gbọ́ pé ó ti dàwátì nínú mọ́ṣúárì ọsibítù ìjọba tó wà lákùrẹ́ níbi tí wọ́n tọ́jú rẹ̀ sí. Aláròye gbọ́ pé gbàrà tí obìnrin yìí ti kú làwọn ẹbí rẹ̀ ti lọ gbé òkú rẹ̀ pamọ́ sí ọsibítù náà. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò ìsìnkú táwọn ẹbí olóògbé ti ṣe sílẹ̀, ọjọ́ Ẹtì Friday ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí ló yẹ kí wọ́n ṣe àìsùn alẹ́ onígbàgbọ́ fún un nílé rẹ̀ tó wà lágbègbè Òsì níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, kí wọ́n sì ṣètò ìsìnkú rẹ̀ lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé tó tẹ̀lé. Tìlù tìfọn làwọn ẹbí màmá ọ̀hún fi jó dé ilé ìwòsàn náà lọ́jọ́ Ẹtì Friday nígbà tí wọ́n fẹ́ lọ gbé òkú rẹ̀ fún ètò ìsìn alẹ́ onígbàgbọ́ tí wọ́n fẹ́ ṣe fún un. Gbogbo èrò wọn ni pé kí wọ́n débẹ̀ gbé òkú ìyá yìí, àmọ́ ó ṣeni láàánú pé ọ̀rọ̀ ọ̀hún kò padà rí bí wọ́n ṣe rò ó rárá pẹ̀lú bí òkú èèyàn wọn ṣe dàwátì, bẹ́ẹ̀ ni wọn kò rẹ́ni sọ fún wọn ibi tí ìyá náà wọlẹ̀ sí. Ohun táwọn èèyàn kan ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn èèyàn kan ni wọ́n ti ṣèṣì gbé ìyá náà lọ pẹ̀lú èròǹgbà pé òkú àwọn ní í ṣe. Àwọn agbófinró la gbọ́ pé wọ́n ti bá wọn dá sọ́rọ̀ ọ̀hún tí wọ́n sì ti ń fọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ ọsibítù ọ̀hún lẹ́nu wò láti mọ ohun tó ṣẹlẹ̀ gangan gangan. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.